Mínísítà kan rèé, ó lọ́mọ ọdún 3 lòún ti jáde níléèwé pámárì o. Àwọn àgbà bò wọ́n ní béèyàn bá ń kọrin tí ò dùn, ṣe bóun náà ń fetí ara ẹ̀ gbọ́. Ọ̀rọ̀ yìí ló wọ ọ̀rọ̀ àwọn mínísítà lọ́la àti sẹ́nẹ́tọ̀ ilé wa méjì kan pẹ̀lú bí wọ́n ṣe dẹ́rìn burúkú pa àwọn aṣòfin àtàwọn àlejò tó pèsè síbi ètò àyẹ̀wò táwọn aṣòfin àgbà ń ṣe fáwọn tó fẹ́ẹ́ di mínísítà lábẹ́ ìṣàkóso Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 29 oṣù keje ọdún yìí làbújá. Ẹni àkọ́kọ́ ni Ọ̀jọ̀gbọ́n Joseph Utsev láti ìpínlẹ̀ Benue. Ó wà lára àwọn tí Tinubu fẹ́ẹ́ fi ṣe mínísítà. Nígbà tó kàn án láti bọ́ síwájú àwọn aṣòfin tó sì ti ṣàlàyé ara ẹ̀ tán, Sẹ́nẹ́tọ̀ Tókunbọ̀ Abiru tó ń ṣojú àwọn olùgbé ìwọ̀ oòrùn Èkó ló pe àkíyèsí ọ̀jọ̀gbọ́n yìí sí àìdọ́gba àti kàyéfì kan tó wà nínú ìwé ẹ̀rí rẹ̀ tó kó kalẹ̀. Ìwé ẹ̀rí ọjọ́òbí rẹ̀ fi hàn pé ọdún 1980 ni wọ́n bí i, nígbà tí ìwé ẹ̀rí WAEC rẹ̀ fi hàn pé ọdún 1989 ló jáde iléèwé sẹ́kọ́ńdìrì. Bẹ́ẹ̀ ó lo ọdún 6 níléèwé náà. Tókunbọ̀ ní, "Mo ṣàkíyèsí nǹkan kan tí kò yé mi o nínú ìwé ẹ̀rí yín yìí o, tàbí kó jẹ́ àṣìṣe ni. Ẹni ọdún 1980 ni wọ́n bí yín, ẹ bẹ̀rẹ̀ iléèwé pámárì lẹ́yìn ọdún 3, lọ́dún 1984 lẹ wọ sẹ́kọ́ńdìrì, ẹ sì lẹ ṣetán lọ́dún 1989. Ọmọ ọdún 9 ti jáde sẹ́kọ́ńdìrì kẹ̀?" Làwọn èèyàn bá kú sẹ́rìn kéékèé. Àmọ́ kí mínísítà yìí tó fèsì, Sẹ́nẹ́tọ̀ Ishaku Elijah Abbo tó ń ṣojú àwọn èèyàn àríwá Adamawa dìde. Ó ní ó ṣeé ṣe kó rí bẹ́ẹ̀ torí nínú ìrírí tòun gan alára, ọmọ ọdún 3 lòun ti ṣèdánwò àṣejáde iléèwé pámárì, èyí tí wọ́n ń pè ní Common Entrance Examination, tóun sì yege torí òun mọ̀wé gidigidi ni. Ó lóun mọ̀wé náà ó pọ̀. Ó ní mínísítà lọ́la wá láti ìpínlẹ̀ Benue, sórí àwọn nǹkan kan wà tí kò yé àwọn èèyàn kan, jẹ́ kí n tan ìmọ́lẹ̀ sí bó ṣe ṣetán níléèwé pámárì lọ́mọ ọdún 3. Màá sọ ìtàn ara mi fún ẹ. Mo jókòó bá wọn ṣèdánwò Common Entrance nígbà tí mo ṣì wà ní primary 3, mo sì borí torí mo lẹ́bùn ìwé àrà ọ̀tọ̀ gidi ni. Bẹ́ẹ̀ ni mo páàsì. Omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ni kéèyàn borí àti kéèyàn páàsì, nǹkan kan náà ni. Torí ẹ̀, ìgbà tó wọ iléèwé kọ́ la fẹ́ mọ̀, ìgbà tó ṣe tán, ìpele wo ló sì ti ṣe tán ló ṣe kókó, torí tó o bá jẹ́ ẹni tó mọ̀wé lọ́nà àrà ọ̀tọ̀ bíi tèmi. Àmọ́ àwọn èèyàn ń wò wá lórí tẹlifíṣàn báyìí, mi ò sì fẹ́ kí wọ́n lọ di ọ̀rọ̀ mi mọ́ ẹnu. Ṣàlàyé fún wa fúnra ẹ̀. Àwọn èèyàn tún kú sẹ́rìn-ín ń lọ̀jọ̀gbọ́n náà bá bẹ̀rẹ̀ àlàyé ohun tó ṣẹlẹ̀ pẹ̀lú àkọsílẹ̀ ọjọ́ orí ẹ̀. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.